Ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre, mo dúpẹ́. Ẹ ọ̀rọ̀ yín yé wa, ó yé mi àtàwọn olóyè mi. Mo mọ̀ pé ijó tẹ ijó wá bí kì í ṣe lásán. Àmọ́ àṣọdúnmọ́dún ní í ṣàwọ àṣọdúnmọ́dún, àṣòròmòrò ní í ṣàwọ àṣòròmòrò. Bá a bá gbá létà gbàtà àtàn ládàrí rẹ̀ sí. Ẹ wò ó, pẹpẹ lówú ṣe nílé arọ, ẹ gbó ẹ tọ́. Àjàyí jìmọ́lógbò lẹ́sẹ̀ o, ọ̀pá ò ní já mọ́ yín lọ́wọ́. Gbogbo yín lẹ́ẹ̀ dàgbà lẹ́ẹ̀ dògbò. Ẹ ìjó tẹ ẹjọ́ wá, mo mọ̀ pé òwe lẹ fi pa o. Ẹ ṣebí lórí ọdún rẹ̀ pọ̀ lẹ́ ṣe jó wá. Àjọgbọjọ́ lorúkọ tá a pè ìjó tẹ ẹjọ́ wá sáàfin lónìí. Àmọ́ ẹ fọkàn yín balẹ̀, kẹ́ ẹ tó débí, èmi àtàwọn ìjòyè mi àti ń ṣàṣàrò. Bẹ́ẹ̀ bá tún lọ tán, àá tún bọ́ sí kọ̀rọ̀ ààfin, àá tún jọ jíròrò lórí ọjọ́ tá a mú fọ́dún yìí. Láìpẹ́ láì jìnnà, ẹ rí alágogo ọba yóò lù káàkiri, yóò sọjọ́ tá a mọ̀ tó fún yín.
Kábíyèsí o.
Ẹ wá gbọ́ o, ó kù nìbọn ró o. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ bọ́ sílùú, kẹ́ ẹ bọ́ sígboro, ibi ó bá wù yín ni kẹ́ ẹ rìn sí. Ẹ jó sọ́tún, ẹ tú yagba sósì, kẹ́ ẹ jó káàkiri. Ìdí rèé o, ó ṣeé ṣe ká rí kọ̀ọ̀kan nù yín tí ò ní náǹfààní láti tún bá wa ṣe ọdún ìlọ́dún tó ń bọ̀. Kì í ṣe ti kú, kì í ṣe tàrùn. Àbí ẹni tó bá ti wọlé ọkọ kò ní náǹfààní kóun tó fẹ́ mọ́kọ lọ́dún mi. Aláya ó ti má ya, kò ní náǹfààní. Ìdí tá a fi ní ẹjọ́ nù. Olódùmarè tó so wá pọ̀ kò ní tú wa ká o.
Àṣẹ.
Ẹ gbéra ẹ mọ́ lọ. Ẹ ṣeun.
Máa dùn lọ. Kó máa dùn. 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 Kó máa dùn.
Inú wọn dùn ní àdúpẹ́. Àmọ́ ọjọ́ wo ni ká mú fún alágo?
Ẹ máa gbá ṣáfù kò ní jókì ńlá. Ṣé òun mọ́pá ìlàròlé kò yá gba ní? Ṣèbí kélédùn máa má fi àròlé dùn wá ni, torí bí iná bá kú àfẹ́rú bojú.
Ní kọ́lọ̀ tiẹ̀ bá kó sínú lọ́tẹ̀ yìí. Bí Àlàní ti ń bínú, ó sì ní bárẹ̀ mo ò bá ti máa ya lọ́tẹ̀ yìí, lóun ó rèlú ìyá òun láti lọ máa yà ń bẹ̀ ni.
Elédùmarè bá wa kó sí inú, torí láìsí tàgìrì áwọ̀ owó, láì múyàwó àrẹ̀mọ kò sáya, bẹ́ẹ̀ ni kò sọ́kọ lọ́dún yìí nù.
Ẹ ṣèbẹ́nu kí gbogbo àdarúgbó kalẹ̀ bàbá wa ni.
Ọmọọba, ọ̀rọ̀ yóò tí ì tọ́já. Nǹkan tí mo kàn ń béèrè lọ́wọ́ rẹ̀ ni wípé kí ló dé tí ìwọ náà ṣe tí ì máa yà?
Ẹwà tó mi, kí ni mo fẹ́ máa wá kiri inú igbó láì ṣọdẹ? Àbí èmi ní bẹ nísàlẹ̀ odò tí mo wá ká láì ṣe àdẹ̀gìrì? Wò ó, bínú bá ṣe ṣí bí ìgbà ni, ò bá mọrúfẹ́ tí mo ní sí ọ. Àmọ́ Elédùmarè bà sírí ikùn, kò jẹ́ ká mẹ́ni tó fẹ́ ni dénú. Ó ti yé mi, nítorí pé kò dán ọ lójú, òun ṣe iyèméjì lórí ọ̀rọ̀ mi sí ọ.
Àrẹ̀mọ, iyèméjì, iyèméjì bíi ti bò ó. Wò ó, èmi ti wo bó rẹ o, mo sì ti wòró rẹ. Èmi ti rí wípé ìfẹ́ ẹlẹ́yẹlé tí ń bónílé kú ló ní sí mi. Ẹ̀rù fẹ́ rẹ ò bà mí, àmọ́ ẹ̀rù pò rẹ ní ń bà mí. Ọlá, bí ọlá bá bẹ̀rẹ̀ sí ní lo lówó rẹ̀, ìmọ̀ ń rò pé lẹ́yìn Elédùmarè àwọn ló kàn ní. Torí rẹ̀ mo ṣe ní bẹjú wodò dáadáa kí n tó kàn lù ú, torí èmi ò fẹ́ wẹ̀dọ̀ yìí lẹ́ẹ̀mejì o.
Ẹwà tó mi, ìwọ náà gbọ́rọ̀ tó jáde lẹ́nu rẹ̀. Ìdí nìyí tí mo fi sọ pé dandan ìwọ ni wọ́n fi ṣaya mi. Ọ̀rọ̀ yẹn tutù bí ìdàdàbà. Ẹwà tó mi.
Ẹ wo ẹnu aya mi, ẹ wo ẹ̀rín. Tẹ̀tẹ̀ pòpò fi tútù ṣẹwà. Obìnrin tọ́lọ́run ọba dá tó lọ́gbọ́n lórí bíi tiẹ̀ ò sí láyé. Ṣàṣà lobìnrin tọ́lọ́run ọba dá tó rẹwà bíi tiẹ̀. Ó bó bá ṣe ti egbò ọlá ni, ìwọ fọkùnrin balẹ̀.
Ọ̀ṣunwálé, ní o lè débi.
Èmi mọ̀ ti wà nínú ìyẹ̀wù rẹ̀, ó mọ̀ ṣe díẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tí ò ṣe dámọ̀yàn lójú òun ni ò jẹ́ ń jí ọ. Wọn ò fẹ́ pọ́ lẹ́ẹ̀mọ́ lára ni. Àfi bí mo ṣe ń gbọ́ ẹ̀wẹ̀ inú aya mi, ẹ̀wẹ̀ ẹ̀rín, tẹ̀tẹ̀ pòpò fi tútù ṣe wà.
Ṣé n tó ń jáde lẹ́nu mi?
Kódà ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀ṣunwálé, ṣé wàhálà wà dé báyìí? Ìfẹ́ ọmọbìnrin yìí ti ń rà mí lókun mọ́lẹ̀. Dandan ló mú mi bí ìgbà tí òkun bá kó àparò ní pápámọ́ra. Bó bá ti wá pé àlágọ̀ àlágọ̀, ṣé léyìí ò máa pọ̀ jù báyìí?
Àlágọ̀ ẹ̀wẹ̀, ọlọ́gbọ́n kan ò ní sọ pé àlágọ̀. Ìwọ ò gbọ́ wípé wọ́n ní alágbẹ̀dẹ tó bá ń lurin lójú kan náà níbi tí gbogbo ẹgbẹ́ ti ń lọ dídí àdá. Àmì ló wà ń bẹ̀.
Ṣé pé wọ́n padà pàdé ọmọbìnrin tí mò ń rí lójú oorun?
Dáadáa, ẹ padà ríra yín. Wo nítorí pé àlá tó tiẹ̀ wá ńlá lójoojúmọ́ yìí, pípẹ́ ó ti sún mi tilé, ẹ tún padà fẹ́ra yín.
Kí Elédùà ṣe bẹ́ẹ̀, inú mi ó dùn.
Ọ̀rẹ́ mi, jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ pa ti àlá tó ń láwọn, jẹ́ ká pa ti sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo la ṣe ń ṣe ọdún ìrẹ́pọ̀?
Ọdún ìrẹ́pọ̀? Kí ló kàn mí pẹ̀lú ọdún ìrẹ́pọ̀? Ṣé mo ṣetán láti bá wọn láya ni? Ọ̀sán á ní kí n pa láti ńlá tì. Ọdún ìrẹ́pọ̀ kọ́. Dákun pa mí tì. Èyí tó bá mi gan lọmọbìnrin tí ń rí lójú àlá wọn. Ó ti kọ́kọ́ dùn mí nú tẹ́lẹ̀, ọ̀sẹ̀ à ń padà sẹ́yìn. Kí Elédùà kó ṣe bẹ́ẹ̀ kí n pàdé rẹ̀. Ọ̀tán. Ọdún rẹ̀ pọ̀ kọ́.
Ara ire, ara ire o, wọ́n fàyè mi dára tí ó jàyè lójú, òòṣà òkè. Ara ire, ara ire o, ara tó wù mí ní kò fàyè mi dá lára ire dára.
Àrẹ̀mọ jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀, ó ṣèlérí ó sì múlérí rẹ̀ ṣẹ. Ó pé kò tí ì yá ọtọ́ ọ̀fẹ́ mi, a sì tún ṣọdún ọdún yìí, ò tún ráyà tó ọ̀fẹ́, kí ló dé?
Kábíyèsí, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ti wí hùn. Ẹ wo, èyí wù mí òun wọ́n ní èjì àpawọ́pọ̀ fẹ́ bìn. Ṣe rí ọmọbìnrin tó wù mí tó jọ̀dọ̀ kò sí nínú ìlú yìí, ọ̀nà rẹ̀ jìn.
Bọ́nà rẹ̀ bá wá jìn kọ́, ẹni tá a fẹ́ nílé rẹ̀ ń jìn, ibo ló ń gbé? Kí ló kọ ìyá àti bàbá rẹ̀? Dárúkọ agboolé wọn. Ibo ló wà tá a lè débẹ̀? Àbí o ò mọ̀ pé etí àwọn olóyè ti kún fún ọ̀rọ̀ oríṣiríṣi nígboro táwọn aráàlú ń wí? Oríṣiríṣi ni wọ́n ń sọ sí wa lára. Èyí tó ti ṣe tán tó fẹ́ gbẹ́bìnrin wọn lé nígbànú wọn. Gbogbo wa la sì mọ̀ pé bí àrẹ̀mọ ìbáyìí tí ìmúyàwó kò sẹ́ni tó bẹ̀ nílẹ̀ yìí láti máa yá. Ẹ bí ìgbà tá à ń fi tiwa dá wọn lọ́wọ́ kọ́ ni. Níbo lọmọbìnrin wọn ń gbé? Ta ni ìyá àti bàbá rẹ̀? Kí lorúkọ agboolé wọn?
Kódà kó mọ̀ ṣẹlẹ̀ yìí wo ṣe wí fún mi. Wọ́n ti dilé, wọ́n ti dagbọ̀n, wọ́n ti kógbá, wọ́n ti káwọn lóyè, àá lọ bá wọn bíkíbi tán bá ń gbé. Àmúyàwó wálé. Bá àti ẹ̀ tí lè mú wọlé, á sì mú sétí ilé. Tó bá sì dọdún tó ń bọ̀, bá a bá ti ń ṣọdún wa, ó sì fi ìyàwó rẹ̀, ó sì fi wọn lójú agbó ló bá tán. Kí ló tún kù? Òkò kéré.
Kábíyèsí, ojú àlá ni.
Ní kíni?
Ojú àlá lèmi rẹ̀ tí mo pàdé àríra lójú ayé rí.
Ojú àlá ni wà àtàyà tó fẹ́ kó ríra. Ọwọ́ ayé ti tẹ̀ mọ́ jù. Èdì lélẹ́yìí o, ó kẹ́ni tí ó rà mí kalẹ̀. Àṣírí tú. Àbíbátẹ́dì yìí mú ọ pó.
Ara ire, ara ire o, wọ́n fàyè mi dára tí ó jàyè lójú, òòṣà òkè.
Bá mi, ejìnrìn lílé yìí, ẹ sì ti ṣàlàyé iṣẹ́ tí ń ṣe fún mi pé.
Ọ̀kàrẹ̀ oṣù ejìnrìn ni. Tá a bá ṣiṣẹ́ tó jáwùrẹ́ ńlá la fi ṣe kàìnkàìn rẹ̀. Ó wúlò fún nǹkan mi yàtọ̀ sínú náà. Èyí ń kọ́?
Àbá mi, ọdẹ bíi pé gò gbọdọ̀ lóhùn òwe léyìí. Efinrin ni òun.
Efinrin ni, efinrin oṣó ní jẹ́. Ọgbọ́.
Ó tún yàtọ̀ sí ìta fi ń ṣe lọ.
Ó yàtọ̀ sí efinrin oṣó ni òun náà ṣe jẹ. Dájúdájú ìwọ náà ti ń dogun bí ọkùnrin.
Báàrí.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, inú rẹ̀ ó máa dùn. Ọgbọ́ bọ́ bá ti mọ̀ tún yàtọ̀ sósì láàrin ibẹ̀ wọn. Díẹ̀díẹ̀ lè wé dọ̀sẹ̀ àjàdì kan ní mímọ́ tiẹ̀ ńlẹ̀ kan lè jà. Ọgbọ́ ṣòkòtò ò ṣe é wọ̀ lẹ́ẹ̀kan náà gìrà. Ọ̀bàrà rẹ̀ ń lẹ̀ yàkàtà. Díẹ̀díẹ̀ la bọ́ ṣòkòtò. Ó ti ń yí ọ díẹ̀díẹ̀ lọ. Ọgbọ́ ọ̀yá já já já.
Mo ṣe mí láàárín kò ṣe é. Kí n mọ́ dàrí ìbànújẹ́. Mọ́ jẹ́ ń dàrí sọkún. Òòṣà òkè mo bẹ̀ ọ́. Alámọ̀ tó mọ̀ rí ẹ̀dá. Mọ̀ rí kò tọ́. Àfinidára ni ọ́. Mọ́ fi mí dára ibi o. Fi mí dára ibi.
Ògún ló pẹran lẹ́dẹ̀ mi. Ṣé o mọ̀ kó sàtí Ṣàngó ò lè nà kì í ṣe kó lè sáré, ó mójútu Ṣàngó ni. Ògún ní pẹran lẹ́dọ̀dẹ.
Ó ṣe ọkọ mi yọ̀dọ̀. Níjọ́ tẹ́ wá pa ọ̀nà kírun, ṣé ẹ̀ ta ní abẹ́ jẹ́?
Ẹlẹ́gbẹ̀dẹ̀ mọ́ta títà, ajẹ́ jíjẹ, àtẹ́lẹwọ́ rẹ̀ wọ́n tún ijó oògùn. Àbí Ògún ní pẹran ní kọ́ jẹ kọ́dẹ ó tó jẹ, bọ́dẹ bá jẹ bí Ògún bá jẹ tiẹ̀ tán lọ́dẹ jẹran. Bẹ́ẹ̀ni.
Ó ti wá yé mi báyìí. Ó tún mọ́ ní nǹkan kan tẹ́ wọ́n sọ báyìí. Ẹ mọ́ ní pé bọ́dẹ bá ròṣẹ́ rò bó bá pẹ̀lú wálé kiri fẹ́nikẹ́ni jẹ. Kí ló dé tẹ́ fi mọ́ ń sọ báwọn?
Bẹ́ẹ̀ wàhálà tí ń bẹ láginjù òkèrè ṣé jẹ́ ọtẹran líle ni àbí tàwọn ẹbọra? Ọjọ́ ìdágbé kíkẹsẹ̀ bọ̀ ni àbí tòjò? Ọ̀pọ̀lọpọ̀ gbàǹbàbà rẹ̀ máa ń roko ọdẹ tí èrí kankan mú bọ̀ wá, èyí tí wọ́n pè ní kò sẹ́ròyìn ọdẹ.
Ọ̀kàrẹ̀ obìnrin, ọ̀kàrẹ̀ obìnrin, ìwọ náà ti wojú ẹ̀ díẹ̀ nù, mo sì ti rí.
Àbí?
Mo sì ń mórí mi bọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ apẹ́ lórí ẹ̀, ìwọ lọ rè kábọ́ aká fún bàbá yín lóúnjẹ. Ìwọ náà lọ rè gbóúnjẹ kó tó di pé gbogbo ẹ̀
Jáfẹ́fẹ́ ọbẹ̀ gan òbí àgbà àti yóò tẹ́ kó jẹ́ ó tó délẹ̀.
Àbí kí gbogbo ẹ̀ ó lè wọnú ara wọn dáadáa ni.
Gbogbo ayé ojú ayé lóde abẹ́ wàrí ni àwọn aya tí mo kó wáde wọn kojú owó.
Ẹ̀yin èèyàn rojú ayé lóde àbẹ́ òwárí. Àní mo mọ̀ kó wàdé kò lè kọrin kó bá kó yóò bá wù. Ẹni fẹ́ kọ́ mi fẹ́ kí ìwọ́kọ̀ mìíràn lọ ní.
Ọkọ ni ọkọ tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá jáde láti ilé eré, á ní àyàbọ̀ bá fẹ́ lọ, ó sì máa lọ ni. Ẹ̀yin ọmọ pé kúngú lòrò, kúngú lẹ́ẹ̀gún, kúngú níyàwó lọ́dọ̀ ọkọ. Ẹni tá a bá ń jẹ lọ́dọ̀ rẹ̀ ló jẹ́ kúngú ẹni. Ìyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́ bí Olódùmarè ní rí lójú.
Ọkọ tí a ní èèyàn kú lójú ẹ̀rí ṣá.
Ẹkú ẹkú ẹ lè kọrin fún mi kí dákẹ́.
Ọkọ tí a ní èèyàn kú lójú ẹ̀rí ṣá.
Musa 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 Musa. Ah, a kú ayẹyẹ òní o, yóò yẹ wa kò ní yẹ ẹ lẹ. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ibi tá à ń lọ ọ̀nà sì jìn, àmọ́ abala ibi tó kàn báyìí ni abala àjàkadì. Gbogbo wa la mọ̀ wípé láti ọdún bíi mélòó kan sẹ́yìn, olórí ọ̀dọ́ ní ń jáwé olúborí gẹ́gẹ́ bí àṣẹ kábíyèsí wa. Wọ́n wá ní pé ẹnikẹ́ni tó bá dára ẹ̀ lójú, tó dáńtọ́, tó gbó lẹ́nu, tó mọ̀ wípé òun lè kojú olórí ọ̀dọ́, kó bọ́ ságbo. Músò músò músò.
Ṣé mo wí fún yín lè wọ́n ní kẹlẹ̀dẹ́ náà pín in rán. Kí kankan báyìí kẹlẹ̀dẹ́. Musa Musa Musa. Musa Musa Musa.
Ọ̀sùn wálé ọmọ ń kọjá yìí.
Ilẹ̀ yóò kábùkù.
Ìsànlẹ̀.
Ilẹ̀ ilẹ̀.
Olórí ọ̀dọ́.
Ìmọ́lẹ̀.
Olórí ọ̀dọ́.
Ìmọ́lẹ̀.
Olórí Olórí ọ̀dọ́ káre.
Ilẹ̀.
Mú. Mú. Ẹ. Oya.
Ilẹ̀.
Bọ́sẹ̀ máa fi sànlẹ̀.
Ìmọ́lẹ̀.
Oya.
Ilẹ̀. Ìmọ́lẹ̀. Ilẹ̀.
Olórí ọ̀dọ́.
Musa Musa Musa.
Mo wá láyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́kàn wá takọta. Mo wá máyà Àmọ́dún òkú jìnnà. Mo wá wọn kọ́, mo wá máyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́mọ́ wá. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́mọ́ wá. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́mọ́ wá takọta. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́mọ́ wá takọta. Oya. Mo wá mọ́kọ́, mo wá máyà Àmọ́dún òkú jìnnà kájọ mọ́. Mo wá
Musa Musa Musa. Ẹ̀hẹ́n. Ibi tá a rí gangan la dé yìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ nínú ìṣe wa nínú ìlú yìí wípé tí ọmọ ọba Adéwùmí tí ọba tí mú aya tiẹ̀ tán, Kò sí ọ̀dọ́ kan tó lè mú obìnrin kankan. Ẹ sì wá wò, àwọn omidan wa rèé, àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ wa rèé. Tí ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé ẹ̀yìn wọn kan lẹ̀ rí, yàtọ̀ sí pé tí wọ́n bá fẹ́ sùn. Ọmọ ọba Adéwùmí ẹni alẹ́lẹ̀ bí iṣu ègbodò yìí o. Músò músò músò. Ó dàbí kí inú wà léwe. Ọ̀tán àkínní ọ̀parun yìí ọ̀kan rí eléyìí ọ̀parun. Ọpẹ́ ọpẹ́ nǹkan ọmọ nǹkan mi lọ.
Arẹmọ, ẹ dákun, Arẹmọ.
Muso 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 muso. Adéwùnmí, dá mi lóhùn. Mo pé kí ni tó o gbélé náà tó o pé kéṣù ọwọ́ bá ọ tapo sí, o tún wá ránṣẹ́ séèdì kó mú yọ̀ wá. Ṣé bẹ́ẹ̀ṣù bá tapo sí téèdì mú yọ̀ wá, bọ́bí ọ̀hún bá jiná, ìnàró ló ti jẹ́ ní àbídùbúlẹ̀?
Kábíyèsí o, kábíyèsí o.
Lójú mi náà, odindi ọdún 4 gbáko, ó kọ̀ ó má ya. Àwa ń kí à ń sà àpé apọ́nbépo rẹ eléjìká ẹ̀yẹ, ó tún wá ń bi wá pé sẹ́ni dúdú lẹni tó kú àbí pupa.
Kábíyèsí, ẹ má ro dídùn fún lóòótọ́ ní tí Adéwùmí ṣe ó kù díẹ̀ káàtó. Wọn náà ro Adéwùmí ló kí lọ fẹ́ sọ fáwọn ọ̀dọ́ ìlú náà? Ṣé ká sọ fún pé dẹ̀mí wọn tó mọ́kọ ni o, àbó dẹ̀mí wọn tó máa ya àwa wíta ìwé òǹgùn gé ọrùn? Ó mà ṣe bí ó ṣe sí o. Mo jẹ́rìí kábíyèsí mi, tó bá sọ mẹ́lòmíì ni orí yóò ti kú ọ̀lọ́run ẹ̀, kódà táwọn òbí rẹ̀ ó ti tẹ̀lé tí ẹ̀ dúró ná. Èrè ló fẹ́ jẹ́ inú kí ló túmọ̀ kábíyèsí lórí.
Ọ̀tún kábíyèsí, wọ́n sọ̀rọ̀ lẹ́nu wọn, ìlú ò lè túmọ̀ mi lórí. Èèwọ̀ òdòdì kíni ìlú ò ṣe wá túmọ̀ mi lórí? Ṣé wo mọ̀ pé orí tí orí ọba mú wáyé, òun náà lórí olòṣì mú wáyé ni? Jẹ́ ń wí kinní kan fún Adéwùnmí, bó bá dọdún tó ń bọ̀, mo tún sọ, bó bá di ọdún tó ń bọ̀, tó o bá kọ̀ tó o fẹ́ bìnrin, ẹni ẹlẹ́ni ó yàmọ̀ gbàṣẹ rẹ̀ ṣe. Èmi mo wí bẹ́ẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Obi o, wọ́n ní fọ̀rẹ́ hàn mí kí n máa rú èèyàn tó jẹ́. Àwọn àgbàbọ̀ wọn lọ́rẹ̀ kítíkítí iye ká kàtàkàtà njọ́ rẹ̀ kítíkítí bá kú, iye ká kàtàkàtà ni ó gbèsè tó ẹ bára yín sòótọ́ rọ̀ ni. Ẹ ọmọ ṣe bí ó ṣe sí o. A ìtàkùn tó lọ́mọ ní lẹ́yìn ọrùn kò sí fàdágé ni. Obi Adéwùmí, tó bá kọjú sí ọkọ ọ̀tá, tó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kù wọ nìkan.
Adéwùmí, wo kábíyèsí tí wọ́n fẹ́ kó o fi aya síwájú gbogbo ọ̀dọ́ nílùú yìí. Kábíyèsí mọ tán ṣe o, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe o. Kábíyèsí fẹ́ jẹ́ kí aya rẹ kó rẹwà ju gbogbo obìnrin tó wà nílùú lọ.
Sọ́ọ̀tì kà tán Ọ̀ṣunwálé, kí ló dé gan? Obìnrin ọ̀hún dà gan?
Jẹ́ kí n sọ fún ọ, lẹ́yìn ẹwà tó mi, n ò tún fẹ́ obìnrin kankan.
Kò sì sí bàbá lẹ́ni tó lè mú sí ẹwà tó mi nífẹ̀ẹ́.
Ibo gan ni
Mo dé òkè ìgbẹ̀sì lọ́dọ̀ ọ̀bàrà lẹ́sàn yẹn ní gbé. Mo ṣetán láti rìnrìn ibẹ̀ lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Mo lọ lé yín.
Ara ire, ara ire o, wọ́n fàyè mi dára tí ó jà.
Ẹwà tó mi ò sẹ̀mí o.
Ọmọọba, kí n mo ṣe fún ọ?
Ọ̀pọ̀lọpọ̀ lérí ló ti ṣe fún mi tó mú ṣẹ. Ó pé ó mú mi délé yín, ó jẹ́ kí wọ́n mọ̀ pé arẹwà ọkùnrin lòún fẹ́. Ó kọ̀, ó mú mi lọ. Ó pé wọ̀gán ó tẹ̀lé mi délé kí wọ́n bá lè mọ̀ pé arẹwà obìnrin ni mò ń fẹ́. Ọkọ̀ ọ̀ tẹ̀lé mi. Kódà ó sọ fún mi pé ọdún ìrẹ́pọ̀ tá a ṣe tó kọjá yìí, ó ní iyọ̀ láàrin àwọn ọmọbìnrin tí ń bẹ nínú ìlú, wọn sì mú wọn jáde tí wọ́n fi hàn gbogbo ìlú pé aya mi rèé o, ọ̀wá kí ló dé?
Àrẹ̀mọ, má kánjú. Wo ẹni bá bá wọn kánjú lọ́lá, ó máa lọ́lá ńlá lóògùn. Ẹni bá bá wọn kánjú nípò, òun ni kò ń pò ní fún tẹ̀dọ̀pọ̀. Ẹni wá bá wọn kánjú lóbìnrin, ó máa ní ráyà. Aya sì rèé, ní máa ń yáni sílẹ̀ níjọ́ ìpọ́njú ni. Torí náà mo kánjú, torí wípé èmi ò fẹ́ jáya lọ́dẹ̀ rẹ̀, ìyàwó ni mo fẹ́ jẹ́ lọ́dẹ̀ rẹ̀.
Ó pé mọ́ kánjú. Tó bá mọ iye àwọn èèyàn tí mo ti fi sígbèkùn fẹ́ látàrí pé wọn ò tí ì níyàwó, wọ́n pọ̀ lọ jaburata. Ẹwà tó mi, dákun, mo bẹ̀ ọ́, fọ̀nà lè rẹ hàn mí. Bóyá tí n bá tiẹ̀ yọjú sáwọn ẹ̀yẹ tó sú ọ, wọ́n ń mọ̀ pé mo ṣetán láti fẹ́ ọ láya.
Àrẹ̀mọ, mo làágùn jìnnà. Má ti torí pé òun rí ẹdẹ kó o bẹ̀dẹ̀ jẹ́ ẹ̀. Torí ẹni tí gèlè mi bá worí rẹ̀ báyìí, òun ni ó wẹ̀. Wò ó, ó padà rí mi, ó sì padà mọ̀ mí. Àmì ń bẹ nínú ohùn, ohùn sì ń bẹ nínú ojú. Tó bá di pé ó máa mọ̀ mí délé, tó bá kù díẹ̀ báyìí kó o ṣìnà. Ohun tí ò rán ọ létí kò ní ṣaláì ṣàlàmì fún ọ. Àrẹ̀mọ, èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣé àlá rẹ̀ ní ojú bá náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
A jẹ́ pé àlàmú alálàá rí nǹkan tó ń wí náà.
Àlàmú alálàá? Kí ló kọ́ àlàmú alálàá pẹ̀lú èyí tí mo sọ lẹ̀ yìí?
Mi lọ́wọ́. Èyí ni mo ti ránṣẹ́ pàlàmú alálàá. Ó jẹ́ kó máa yé mi pé wọ́n pẹ̀lú ọmọ yẹn fojú kanra láìpẹ́. Ìgbà tí wọ́n náà sì tún wá rálà náà fún mi, tó níwọ̀ pẹ̀lú ọmọ sọ pé ẹ ríra láìpẹ́, ni mo ṣe ní àlàmú alálàá ò parọ́. Kódà ibi tó sọ dé, ó ní tí wọ́n pẹ̀lú ẹ̀ bá ríra yín ṣe ni kò dì mú gírí. Ó ní ìran bàbá rẹ̀ ò tí ì lówó lọ́wọ́. Ó ní tí ọ̀pọ̀ lọ́wọ́ bá fi lè fẹ́ra yín báyìí, ó ní tó bá ń tẹ̀sẹ̀ bọ̀ báyìí, yóò máa jọ́ sálá fún ẹ, yóò máa jọ́ sówó fún ẹ ni.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́? Tọ́rọ̀ náà bá wá dàbí irọ́ lójú rẹ̀, ló àbá àlàmú alálàá kó lọ fojú rẹ̀ kàn, yóò lè ṣàlàyé gbogbo rẹ̀ fún ẹlẹ́kùnrẹ́rẹ́.
Bí ó ti jẹ́ nù, gbogbo mi bá ṣe sọ bẹ́ẹ̀ náà lẹ́ ṣe gbọ́.
Mo ṣe mí láàárín kò ṣe kí n mọ́ dàrí ìbànújẹ́, mọ́ jẹ́ ń dàrí sọkún. Òòṣà òkè mo bẹ̀ ọ́, alámọ̀ tó mọ̀ rí ẹ̀dá, mọ̀ rí kó tọ́, àfinidára ni ọ́, mọ́ fi mí dára ibi ó.
Ẹ̀yin ẹ̀sọ́, ohun tí mò ń gbọ́ yìí ó jọ ohun tí mò ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe torí àyín ní ti ń gbọ́ ẹ kan lùgbò yìí, gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá bá ń bẹ̀ ẹ mọ̀ gbé bọ̀ wá bá mi. Ó yá ó yá ó yá ó yá. Adétọ́.
Ọba tó lágbára, tó lágbára lórí ohun gbogbo, yàgbó yájú ọkùnrin ogun, mọ̀nàmọ́ná tí ṣojú ọ̀run yèrè o. Alágbára tó dá lágbára, ó ní kó máa jọba lórí ohun gbogbo tó dá.
Tó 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 Olódùmarè ọba mi òkè,
Dà.
Tẹ bá bó ṣe méré bíi gàlà àbí bí ẹmọ tó ti lójú òpó ni nǹkan kò kọ lẹ́sẹ̀ rárá.
Ó ponú fún tó sọ̀hún, ọ̀rọ̀ tó jáde lẹ́nu òun ó ponú fún un. Ẹ kàn ń jẹ́kọ̀ mi lásán ni àbí lẹ́yìn mẹ́ta kẹ́ lé obìnrin kan kẹ́ léètì.
Ẹ má bínú Sákì o, ṣe sá mọ̀ pé ilẹ̀ tí ò bá tójú ẹni sú òkùnkùn rẹ̀ á mọ̀ sòrò rìn lóru.
Àmọ́ kí ni gọ̀ǹgọ̀ sú èdìdà rẹ̀ kórìí rẹ̀ tó tóbi jára lọ, àmọ́ kí ni.
A rí ahéré kan lẹ́yìn oko, ó sì dá mi lójú pé àwọn èèyàn ń gbé ń bẹ̀ wọn, ṣùgbọ́n tinú tòde rẹ̀ la wá àkòrí arábìnrin.
Ẹ ṣe rí ẹ lè rí nígbà tó yẹ pé inú yín bu ẹ̀rọ òrùn sá lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ẹjọ́ yín sì kọ́ èmi mo lẹ̀bi. Oúnjẹ tí mò ń fún yín jẹ ó ti pọ̀ lápọ̀jù ni wọ́n sì dín kù. Oúnjẹ tẹ̀ ń jẹ wọn ò jẹ ní làákàyè, wọ́n dín kù. Ẹ̀yin kìíní kan rádaràda yìí wọ́n dín kù.
Olúwa mi ṣáà lọ bí àárẹ̀.
Sákì. Wọ́n sọ pé ẹnu lọ́ọ́ mọ́ fi họra ni.
Ara ire, ara ire o, wọ́n fàyè mi dára tí ó jàyè lójú, òòṣà òkè. Ara ire, ara ire.
Àrẹ̀mọ, kí wá ló dé tó ò lè pé kí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ó sùn sí ahéré ọ̀hún títí táwọn tó la ahéré ò fi dé bá wọn bẹ̀, àbí wọn ò rí sọ?
Torí àti padà wálé tèmi wá sọ fún yín ni.
Adéwùnmí, ṣé ó dán lójú pé ohun tó ń gbọ́ lójú àlá òun náà ló gbọ́ gbàtẹ́ dénú ilé ọ̀hún?
Kódà ọ̀rọ̀ tó sọ kẹ́yìn lójú àlá òun, òun gan ló fi ń kọrin.
Tó bá rí báwọn, kábíyèsí o, Ẹ wò, ìdúró sí ìbẹ̀rẹ̀ sí o.
Olórí.
Bí ẹ ti ṣe yanjú ọ̀rọ̀ ọ̀hún kíákíá ń bẹ lọ́wọ́ yín o, kábíyèsí.
Olórí, ó tún kù nìkan ó. Ohun tí mo fẹ́ bi Àrẹ̀mọ rẹ̀, ó dá ọ lójú pé àwọn èèyàn ń bẹ ní ahéré ohun tí wọ́n ń gbé bẹ́ẹ̀?
Kódà iná tí ń bẹ lójú àrò wọn èyí kú tán gẹ́gẹ́ bí àwọn ẹ̀ṣọ́ mi ṣe sọ.
Ọ̀rọ̀ ò fariwo mọ́nù. Olórí, wọlé lọ kó o lọ sùn, kó o hanrun tiẹ̀. Àrẹ̀mọ.
Kábíyèsí.
Wọlé kó o lọ bomi ara, bó sì jẹun kó o jẹun ní ẹ̀dá yòókù dànù. Ìyàwó rẹ̀ ti dé bá ọ láàfin. Ẹ gbéra ńlẹ̀.
Kábíyèsí o.
Ọmọlá, ẹ gbéra, ẹ̀dá yòókù dànù. Kò séwu mọ́.
Adúpẹ́.
Ara ire, ara ire o, wọ́n fàyè mi dára tí ó jàyè lójú, òòṣà òkè. Ara ire, ara ire, ara ire o, ara tó wù mí ní kò fàyè mi dá lára ire.
Ṣé iwin làwọn eléyìí ni àbẹ́yàn? Ibo lẹ ti rí àwọn ẹranko wọ̀nyí kó wá? Adéwùnmí, àbí ká pé orí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ti dàrú ni? Kó mọ̀ ṣe pé ahéré míì ni wọ́n gbà lọ́ọ̀tọ̀ níbi tó ti ráwọn táwọn wá. Jẹ̀ǹbí ọ́ ní kankan. Ṣé àbí arí kan nù wọn tó jọ ẹni tó ń rí lójú àlá?
Láyé láyé kábíyèsí, eléyìí bò ó, kí ni yóò fà buké ṣe? Kábíyèsí, ẹ wo ìbéèrè tèmi fẹ́ bi wọ́n, ẹ wo èwo nínú yín ló ń kọni táwọn ẹ̀ṣọ́ mi lé?
Ẹ lẹ́nu ni àbúrò yín ti dàrú, ṣé ẹ rí pé bèrè ti di méjì ni?
Ọdẹ́yẹmí lórúkọ bàbá wa, èmi sì ni mi ń kọrin. Ẹni gèlè mi bá wo orí ẹ̀ ló mi àwẹ̀, ẹni gèlè mi.
Gèlè ọ̀hún dà? Gbóná, ta ló jẹ́ ẹ̀fọ́ṣẹ́ yín mímí wẹ̀ mọ́? Ta ni ó fẹ́ pọ̀ lákànṣe bẹ̀? Bàbá ta ni ó fọdún àkókò gúnyán?
Òwò aláǹtakùn ránṣọ.
Kábíyèsí, ẹ wo ohun rẹ̀ tí mò ń gbọ́ yìí ó jọ tẹwàá tó mi púpọ̀. Ìdí nìyẹn tí mò fi ń dààmú yín lórí ọ̀rọ̀ yìí, láì mọ̀ pé apọnmọmọ́sọ̀ yìí ó yá ohun ìyàwó mi lónìí.
Ó yá lónìí, ó yá lónìí. Ìwọ filẹ̀, àwa náà ti mọ ohun tá à ń ṣe fúnru wọn. Wọ́n fẹ́ wá yálé ọlá gbé ni. Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ̀gbọ́n àwọn ẹranko yìí, ẹ̀gbọ́n wọn dà síta kọ́ mọ́ lè gbé Inú ahéré wọn pọ̀ lọ́bọ̀. Ẹ má lọ gbé bí ẹ̀bọ.
Mo ti ní kí n sáwà lẹ̀ ń wá.
Ọ̀yá ọ̀yá. Kàyéfì, ohùn rẹ̀ jóun ẹwà tó lu púpọ̀.
Àrẹ̀mọ. Òun máa ń jóun. Má jẹ́ kọ́rọ̀ àwọn ilé ìdá rẹ̀ sí ẹ lára. Dákun ọkọ mi, wọlé lọ kó lọ rè jẹ oúnjẹ rẹ̀ ń bẹ́ ń yẹ̀wò.
Iṣẹ́ sáré mọ́ ò tiẹ̀ wá mọ̀ pé àwọn bíi abàmì bíi iwin náà lòun wọn mọ̀ ń dùn. Yóò ṣe wá jọ tẹwàá tó lù. Ní ẹran di èèyàn. Mọ́ wulẹ̀ dé fìlà mọ́ lọ jẹun nulẹ̀. Mọ́ dé fìlà mọ́.
Kábíyèsí.
Ó jàre lórí.
Kò sẹ́ni kankan láàbẹ̀.
Tiẹ̀ wá ní tèmi ń sọ ni wípé nígbà bá ti mú un.
Onílé làwò ká tó sọmọ lórúkọ. Àbí ara orí náà wàá dà báyìí. Mi ò mọ̀dí tí mo ṣe wáyé gan-an. Èmi tó yẹ kẹ́ ẹ ti lọ jùnù lọ́jọ́ tó ti pẹ́. Àbí kí ni ìdùnnú yín gan pé mò ń gbé pẹ̀lú yín? A ní ẹyẹ pé lórúkọ òun mọ́. Ṣé ni mo ń dàbí pé folúwa rẹ̀ ṣe yẹ̀yẹ́ ni? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ pé gbogbo àwọn èèyàn, kẹ́ ẹ sọ fún ọpẹ́ ẹ fẹ́ yórúkọ mi padà síbi ọmọ olórí burúkú àbí ẹ bọ́ra ọmọ, ọmọ tí ò lọ́jọ́ iwájú, àbí ọmọ gbàjẹ́ ìsinmi gan ló yẹ mọ́ pè mí. Àrèbí ti bò.
Ara ló kọ́ rẹ̀, ara ló sì máa jẹ́.
Èmi àbùké láàrin èèyàn.
Wọ́n ronú púpọ̀ lọ sọ́nà abẹ́wọn o. Wò ká ọwọ́ rẹ wò ó rí i pé ọ̀dọ́gba. Olódùmarè náà ló ń pàṣẹ mẹ́un.
Wọlé ìgbín bó ṣe ń dán, wọlé ìjàpá kangun kangun. Ṣé jàpá jẹ́ bínú fọ́ra rẹ̀ mọ́lẹ̀ kó mú ọ̀gbáyé mọ́? Àrà rẹ̀ lolódùmarè yìí ń fi ọ́ dá. Wo bí àrà
sọ yẹ mí kí n máa wá gbáhéré.
Èmi tí mo sá kúrò láàrin ìlú tí mo wá gbáhéré, ìka ò dọ́gba ni. Àrà ọmọ ni ọ́ láàrin ọmọ, ọmọ ló sì máa ṣe.
Ẹ mọ̀ pé ń bẹ́ẹ̀ mọ́. Ẹ bọ́ra ọmọ ní ìsọmọ, ìsọmọ.
Ọmọ ni ọ́, ọmọ ni ọ́, ọmọ gidi sì ni ọ́ pẹ̀lú. Ara ilé, èmi ò wá mọ tí mo ṣe fọ́lọ́run o tó fi fi ọ́ ta lọ́rẹ. Ara, dákun mọ́ mú mi rántí ohun tí mo ti gbàgbé. Dákun, dákun. Àwọn aláìmọ̀kànmọ̀kàn, àwọn tó yẹ ayé òye, àwọn ni ó ń pè ọ́ lábùké. Tó bá ṣe pé wọ́n rántí òwe àgbà ni tó sọ pé ẹni tí ò tí ì kú kò mọ irú ikú tí ó pa ọ́, wọn ò ní mọ̀ pè ẹ́ láranko láàrin èèyàn. Ara ire, ọkọ mi Àṣàní, dákun mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ ni ọ́ o, ara ọmọ ni ọ́, ọmọ ni ọ́, ọmọ ni ọ́, ọmọ gidi, ọmọ ni ọ́, ọmọ ni ọ́.
Mo ṣe mí láàrin kò ṣe kí n mọ́ dàrí ìbànújẹ́, mọ́ jẹ́ ń dàrí sọkún. Òòṣà òkè mo bẹ̀ ọ́, alámọ̀ tó mọ̀ rí ẹ̀dá, mọ̀ rí kó tọ́, àfinidára ni ọ́, mọ́ fi mí dára ibi ó fi mí dára
Kóre yèyé Ọ̀ṣun.
Kóre yèyé o.
Ìmọ̀jà tó ní ibú.
Kóre yèyé o.
Ọ̀ṣun gbè ọ́ o.
Àṣẹ ìyá.
Olúwẹ̀rí ọ̀lànà ayọ̀ kàn ọ́.
Àṣẹ ìyá.
O ò ní ṣubú dànù.
Àṣẹ ìyá.
Porogodo ayé ọ̀wá nílùú fún ọjọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bọ́ ọba tí ń fà báyìí yọ́ ọmọ tu ni.
Wá.
Tọ́ ọba sì ti ń gbìn yọ́ ọmọ lọ́lẹ̀ ni.
Àṣẹ.
Olúwẹ̀rí ó tì ọ́ lẹ́yìn.
Àṣẹ, àṣẹ.
Ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ.
Àṣẹ. Ọ̀ṣun náà wá wí báyìí, ó ní kẹ́ ẹ gbó.
Àṣẹ.
Ó ní kẹ́ ẹ tọ́.
Àṣẹ.
Ó ní kẹ́ ẹ fọwọ́ parú.
Àṣẹ.
Ó ní kẹ́ ẹ fèrègì jóbi.
Àṣẹ o.
Ó ní kẹ́ ẹ kó wa débùté ire.
Àṣẹ wá.
Ó ní kẹ́ ẹ kó wa débùté Ọ̀ṣun.
Àṣẹ.
Kí porogodo ayé ó má lò fún kankan nínú wájú.
Àṣẹ, àṣẹ, àṣẹ yọ yìí ọ.
Àṣẹ.
Olúwẹ̀rí ò ní gbaṣọ yìí láàrẹ.
Ẹ pẹ́ ẹ ṣe rí mi.
Ọjọ́ ń lójú sí òsí.
Kó má bàa sí ni. Ọ̀ṣun ló fọ̀rọ̀ kan tó létí lóru àná mọ́júmọ́ òní.
Ẹ jẹ́ ń gbọ́.
Alágbolódò ní lórí ọ̀rọ̀ Ọ̀ṣun wálé sí ni.
Sí ò le.
Kó má bàa sí ni. Mebẹ́yìn àgbàlẹ̀ ní kí sóòbíà ó tó dégbò.
Olúgànbẹ là á ké sí.
Bó ti rí nu ìyá wa. Ó ní ẹnìkan ò bá oore wá sọ́dọ̀ Ọ̀ṣun wálé. Ó sì ní gbogbo bó bá ti lè wù kó rí. Àní kómídè kómí, Ọ̀ṣun wálé gbọdọ̀ sóore náà ni o. Torí pé oore báyìí
olóore wọ́tọ̀ lẹ́yìn.
Àti wípé àríṣe láríkà o.
Àríkà ń bàbá àrègùn.
Bó ti rí nu ìyá wa.
Ọ̀kàrí Ọ̀ṣun Fúnkẹ́.
Ó ìyá.
Yọ yí ọ̀kàlẹ̀.
Àṣẹ wá.
Ọ̀ṣun ò ní gbaṣọ yìí láàrẹ.
Àṣẹ wá.
Olúwẹ̀rí ò tún tiẹ̀ ṣe.
Àṣẹ wá.
Ò ní ṣubú dànù o.
Àṣẹ wá.
Porogodo ayé ò ní lù fún ọjọ́.
Àṣẹ ìyá.
Ọ̀ṣun wálé, mo rò pé gbogbo ohun tí Ọ̀ṣun Fúnkẹ́ sọ lọ tẹ́tí tó gbọ́ báyìí.
Ìyá mi, nígbà àwọn ìké sápò gbogbo tó lóòdó sọ pátápátá gbogbo ẹ̀ ni mo ti gbọ́.
Ọ̀kàrè.
Ìyá mi, wá ń sọ fún yín báyìí pé gbogbo ẹni tó bá ti bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ mi, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ sórí fún.
Ọ̀kàrè.
Nítorí àmẹ́ ni ọ̀hún.
Ọ̀kàrè bàbá mi, yóò dáa fún ọ, yóò yí ọ kalẹ̀, o ò ní dẹni àná, ò sì ní dẹni àná.
Ìyá.
Ọ̀kàrè láì.
Orí yín ná. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o, oore yèyé Ọ̀ṣun. Alágbolódò ni mò ń ké sí lọ́wọ́ o.
Ọ̀ṣun ó gbì ọ́ o.
Iyemọja tó ní ibú.
Ọ̀ṣun ò ní gbàsọ yìí láàrẹ
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ló yà yùn.
Ara ire, ara ire o.
Olórí ọ̀dọ́, Ọ̀ṣun wálé tí ń bọ̀.
Èmi dára tí ó jàyè lójú, òòṣà òkè. Ara ire, ara ire, ara ire o. Ara tó wù mí ní kò fàyè mi dá. Alára ire.
Olórí ọ̀dọ́, èmi ló dé, kí ló ń ṣe ń bí? Láì ṣọdẹ ìgalà, láì ṣe tìṣúró, èmi ló ń ṣe nígọ̀ yìí.
Wo Ọ̀ṣunwálé dúró. Ìwọ ni mo wá bodè ní àyìn. Ìjà rẹ tó lóòmọ̀ ọjà ń jọ sí, tó fi fẹ̀yìn mi janlẹ̀, ó wàá tújà lójú bó báyìí.
Olórí ọ̀dọ́, mo ṣe yìí.
Kí ni? Ó yẹ jáde bò ó.
Òrìlà pọ̀ ìlàjò lé ẹ̀.
Olórí ọ̀dọ́, ayé bò ó. Yẹ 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 gbogbo ẹ̀mí kékeré báyìí lára rẹ̀. Abẹ́jọ́ kú o. Ó yẹ dúró, ẹdúró náà, ẹdúró náà, ẹdúró náà. Gáfárà. Ọ̀dà àbáwọn, ó ti fẹ́. Ìjà, alẹ́, alẹ́, alẹ́.
Ọ̀tá ìlà ẹ̀ délẹ̀. Wọ́n lọ.
Adéwùnmí, ẹ lọ bí ẹ ń lọ mọ́ ni.
Ọ̀ṣun wálé mọ̀ ni. Kóòrùn tó kàtà yìí ló ti gbóhùn òde. Òrùn ọ̀hún náà ní ti ń tẹ ọ̀tẹnugbẹ́pọ̀ yìí.
Bóyá ìyá rẹ̀ ránṣẹ́, àmọ́ nǹkan tí ń wù fún ẹ dákun ọkọ mi tó jẹ́ bá lè bára jù báyìí lọ, tó pẹ́ jù báyìí lọ kó tó dé, ẹ̀sùn òde yín dọ̀la sọgbọ́, torí wọ́n ní jàkùmọ̀ kan ò kì í rọ̀sán, ẹni abíire kan ò kì í rìn rú o. Sọ ti gbọ́.
Bẹ́ẹ̀ tí ń náà làá ṣe.
Ẹ kú fàájì o. Tó bá dé kó yọjú sí mi kẹ́ tó lọ o. Sọgbọ́.
Ó tàfà sókè yìí ló borí ẹ̀dùn àwọn òṣìkà tó gbàgbé àti sùn, aláìmọ̀kan gbàgbé ọ̀la. Inú ẹ̀dá kún fún oró, ìkà òun ibi. Ẹ̀dá kò mọ̀
Kí ló lórí?
Òṣùpá lóró.
Òun náà rè é tí mo rí rèé bá mi.
Ẹ̀mí yìí ń bẹ lára eléyìí. Ṣé ká ràn lọ́wọ́?
Ẹ jẹ́ àrùn lọ́wọ́.
Ràn lọ́wọ́ fún mi.
Bá mi àbí kí n gbé pọn ni.
Ọmọ wa di mélòó lẹ́yìn rẹ̀? Ó gbé pọn. Nǹkan gàkíà gàkíà. Lélẹ̀ lélẹ̀ lélẹ̀. Wọ́n fi nǹkan bá mi tó. Ǹjọ́ báyìí, ǹjọ́ báyìí, ǹjọ́ báyìí.
Ó tàfà sókè yìí ló borí ẹ̀dùn àwọn òṣìkà tó gbàgbé àti sùn, aláìmọ̀kan gbàgbé ọ̀la. Inú ẹ̀dá kún fún oró, ìkà òun ibi. Ẹ̀dá kò mọṣẹ́ òkú.
Yéé! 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 O ti jí. Ọ̀kàrè, ọ̀kàrè.
Ti jí bàbá, ti jí bàbá, ibo ni mo wà yìí?
Ǹjẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ìyá àti bàbá rẹ tó jẹ́ kó fẹnu sọlẹ̀ sáàrin. Máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ tó yìí ní nǹkan ṣe nígbèésí ayé rẹ. Ọ̀kàrè, ọ̀kàrè, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Bàbá, ta lẹni tí mo rí nísìnyí?
Ọmọ mi nu, ọmọ mi nu.
Ọmọ yín lẹni tó sáré wọlé òun.
Ọmọ mi ni òun ló fún mi láǹfààní láti rí ọ. Farabalẹ̀, ọ̀gbọ́, jókòó báyìí, yóò mú nǹkan tó lò wá fún ọ. Ọ̀gbọ́, jókòó ní tiẹ̀, jókòó.
Báyìí bọ̀, báyìí bọ̀. Èmi ló dé. Kí mo ṣe? Kí mo ṣe? Kí mo ṣe? Àdìo! Wọ́n ní fún mi lọ! Wọ́n ní fún mi lọ! Kí mo ṣe? Ẹgbẹ́ mi lọ! Kí mo ṣe? Àdìo!
Irun ọ̀rẹ́ mi wọ̀n rẹwà pọ̀.
O ṣeun ọ̀rẹ́ mi, sódà ni.
Ó dáa.
O ṣeun.
Ó dáa o.
O ṣeun.
Ẹ wá o, ṣé ẹ rí i pé ọ̀rẹ́ wa yìí tí yóò fẹ́?
Kò yọ kí ni? Ọ ti yí o kó mọ́ bí lòkù. Kódà níbi tó lè dé ní tí ò bá ti dẹnu fẹ́ kó òun. Fúnra lára òun lòun ó lọ bá pé arákùnrin wá fẹ́ mi, wá sọkọ mi.
Àgbẹ̀dọ̀, ohun tí ò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kí obìnrin kó máa dẹnu fẹ́ ọkọ ọkùnrin.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tẹ́ rí wọn kọ́la o, ewé tó wà lára rẹ̀ ló kọlà sí lára. Ṣèbélédùà tó ṣẹ̀dá akọ, ṣèbó náà ló ṣẹ̀dá abo. Kò sí ní takọ ṣe tábo náà ò lè ṣe tó bá sí náà òun nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ wo ẹjọ́ mọ́ fẹ́ lọ o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Báyìí nísinsìnyí nǹkan mi, èèwọlé bàbá ẹlòmíì ni, ẹ jẹ́ àfilẹ̀ kó ṣe ní tí ó ṣe é.
Ẹ tiẹ̀ wá dúró náà ní tà ń sọ dùn sáwa ni mo kọ rẹ wọn ni. Torí ta bá pàdé rẹ̀ lóde ká lè ṣàyẹ́sì rẹ̀, àbá ni mo kọ rẹ wa.
Ọ fẹ́ mọ̀.
Mo fẹ́ mọ̀ o.
Ìwọ náà fẹ́ mọ̀.
Mo fẹ́ mọ̀.
Ẹ mọ̀.
Fẹ́ mọ̀.
Ẹ̀yin Olóyè mi, Ọ̀ṣúnwálé tá mọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun mọ̀ láàbá máa pè lọ́gbàgbà tó gbà mí lẹ̀ tí ò ti jẹ́ ń kú tìrantìran. Ọjọ́ òun rè bí àná nígbà tí ìlú lé mi sẹ́yìn odi, àtaya àtọmọ. Ọ̀ṣúnwálé mo rí, bí ò bá wá sí tọ̀ṣúnwálé, ta la bá máa pè lárẹ̀mọ́ lọ́jọ́ òní? Ọ̀ṣúnwálé ọ̀hún lẹ́nìkan wá lọ́ọ́ dènà dè ló náà fi tóun bá pa ló ní kò síbi tí ó gbà. Ṣé bá a bá wá parú onítọ̀hún rọ́pò, ó lè wọ̀ ni? Bẹ́ẹ̀ fẹ́gùn lébẹ̀ mí wọn ò ní gbọ́ o, kẹ́ ẹ fòrìṣà oko bẹ̀ mí wọn ò ní gbà, tinú mi ni wọ́n ṣe.
Kábíyèsí, ẹ mọ̀mọ̀ bínú, ẹ̀bẹ̀ mọ̀ ti pọ̀ nílé ẹlẹ́bẹ̀. Ojoojúmọ́ làwọn mọ̀lẹ́bí rẹ̀ wá ń rábàbà níwájú àwọn olóyè. Wọ́n ní kò jẹ́ sán irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ dákun kábíyèsí, wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ burúkú. Ẹ jèbùrẹ́, òun náà ṣetán, ó dàjọ́ lójú.
Kí n jèbùrẹ́ olóyè, kí n jẹ egun pọ̀ mẹ́ran, kí n jẹ fún, kí n jòróòró, ẹ pé n jojú mẹ́ran kọ́lẹ̀ wí. Kò burú, gbogbo rẹ̀ náà ni wọ́n kó mi débi ara mi ló ṣe. Àmọ́ bá a ṣe gbọ́n lé ọkọ náà là gbọ́n lé àlè. Ní bí àwọn mọ̀lẹ́bí wọn náà rán yín sí mi, èmi náà rán yín padà sí ẹ. Ẹ padà lọ bá mi sọ fún wọn wípé ọmọ tí ń bẹ nínú túbú tán bá fẹ́ kí n túlẹ̀ o, kọ́ lọ́ọ́ mú bàbá rẹ̀ tí ń ṣòjòjò wá kó wá bá a tọ́ràn ẹ̀ṣẹ̀ tó ṣe.
Àti pé kábíyèsí, àwọn ọ̀dọ́ ìlú gan-an bó wọn.
Ẹnu yín rùn pọ̀.
Kábíyèsí o, kábíyèsí o. Ọ̀tún, ọ̀tún.
Kí ló dé? Má pè ń pa. Ṣé mo kò wọlé po bọtí ni?
Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀.
Kábíyèsí, ẹ wo, ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí o. Nítorí nǹkan míì kan, nítorí àwọn aráàlú ni o. Wọ́n ní tí àárẹ̀ bá ń ṣèwọ̀fà, wọ́n ní alákọ̀rí tún gbèsè ẹ̀dẹ̀. Tó bá jẹ́ pọ́mọ olówó ni, wọ́n á ní kó rọ́jú fàtà sẹ́nu. Wọ́n ní àyìmọye ọmọ tálákà tó ń ti lù lálùkù nínú ìlú yìí. Wọ́n lẹ́yìn kábíyèsí ò máa rí nǹkan kan ṣe sí i. Ẹ wò kábíyèsí, níwọ̀n gbà tí ẹ̀mí Ọ̀ṣunwálé ò tí ì bọ̀, èmi ò bá ní kẹ́ jẹ́ ká fi olórí ọ̀dọ́ sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Òun náà ti kọ́gbọ́n. Dákun ọkọ mi kábíyèsí, ẹ dákun.
Olórí. Olórí.
Ó kábíyèsí.
Ó mà ṣe o, ó ṣe ilé adìyẹ dẹ̀tùnú, bó bá ṣe inú ìgbẹ́, àparò ti bá yan lọ́dẹ lọ sọ́fun tìrín. Táwọn ìlú yé wọn, wọ́n mọ̀ pé ìwọ náà ló tó mi mú. O ò lè gba nǹkan tì lọ́wọ́ mi. Ìdí nù tí wọ́n fi sádi ọ́. Kò burú, ayé ẹni náà lọ lọ́rọ̀ ẹni.
Ṣeun.
Mo ti gbọ́ gbogbo ohun tó wí. Ṣùgbọ́n o, òṣùpá kan tá à ń bẹ́nu rẹ̀ yìí yóò ré kọjá náà kí n tó lè mọ̀ bóyá wọn ò túlẹ̀ àbí wọn ò ní túlẹ̀. Nítorí wípé bá a bá lè pàjíwọ̀n jí, ẹ̀rù ò ní lè bàjí mèrè bá bọ́ ọ̀bọ. Ṣé o mọ̀ báwọn? Àmọ́rọ̀ rẹ, wọ́n gbé yẹ̀wò dáadáa, wọ́n ronú sí i, wọ́n sì fún wọn lésì rere.
Dákun ọkọ mi, ọmọ orí adé, ẹ má jẹ́ ó pẹ́ jù o. Ọlọ́run ó fún yín ṣe o, àṣà pẹ́ lẹ́nu o.
Olórí.
Ẹ̀lẹ́ o.
Ìlú ọmọ afàgbọ́njà tó tó fún.
Ẹ̀yin lẹ mọ̀ bí ń ṣe ṣe tèmi nù. Àtàfẹ́fẹ́ òbí ọjà òbí lọ́wọ́ orí bẹ́ẹ̀ bí tí Kẹ́hìndé ti yọ̀pọ̀ náà ní táyé ti yàn ìwọ̀n ló kọ̀ yàtọ̀ kí ti ṣe tèmi nù.
Wò má lọ mọ́, dákun mọ́ dá lóhùn o. Sọ ibo tí ń wò ó, ẹlẹ́tẹ̀ẹ́ ni yóò tó tẹ́. Ìwọ fara rẹ balẹ̀ o, yóò tó tẹ́ ẹlẹ́tẹ̀ẹ́.
Oye ni ẹni mo rí ò tí ì rí.
Ọ̀ṣunwálé, ẹ dákun, ẹ yẹra fún mi. Ọjọ́ tí ojú bá fi iná kanra lára aṣọ báyìí, ọjọ́ náà nípa lónìí ni kò ní dọ́là.
Olófòófó dìde jẹ́ àlọ́.
Ọ̀ṣunwálé, Ọ̀ṣunwálé, ọmọ Ọ̀yọ́ Ọ̀ṣun, àwọn ní bíi kójó lóore ẹni.
Èmi ló kìtọ́ tó yìí. Kí wàá ní bá fi ṣe ìkẹ́ àlejò? Owó ló fẹ́ ni àbí gan aṣọ?
Ọ̀ṣunwálé, owó ò wù mí, bẹ́ẹ̀ náà láṣọ ò ṣe wù mí. Ọkàn ìwọ Ọ̀ṣunwálé òun ló wù mí. Bẹ́ẹ̀ ni, ó wù mí kí n mọ́ jírí ọ ní gbogbo ìgbà ayé mi. Ó wù mí kí n fi ọ́ Ṣadé orí mi. Ó wù mí kó o jẹ́ ìlẹ̀kẹ̀ tí mo mú lọ́rùn òde. Ó wù mí kó o jẹ́ másáàjì aṣọ ọba tí ń tanná yanran.
Ọ̀rọ̀ rẹ ò tí ì yé mi.
Ọ̀ṣunwálé, èmi mọ̀ pọ̀rọ̀ mi yé ọ, àmọ́ ọ̀ ń díbọ́ ni. Ọ̀dà kí n mọ́ fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ọ̀ṣunwálé, ó wù mí lọ́kùnrin, ó wù mí kó o jẹ́ adé orí mi. Mo fẹ́ kó o fi mí ṣaya, kémi náà sì fi ọ ṣọkọ, kí n máa ṣe bá aya lọ́ọ̀dẹ̀ rẹ.
Ojúmọ̀ ìgbà mi ti fún ọ o. Kóbìnrin ó gbójú gbóyà kó sì kọnu ìfẹ́ sọ́kùnrin fúnra rẹ̀. Ẹ̀yin obìnrin ìsìn yìí, ẹ má bàṣà jẹ́, ẹ má fojú ìṣẹ̀ṣe gbolẹ̀ níta gbangba. Ẹ́ ó dá o, ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ kò ṣe tẹ̀lé nítorí èmi ti lóbìnrin àfẹ́sọ̀nà mi tí mo fẹ́ fẹ́. Tó bá wá jẹ́ wípé orí àìmọ́kọ wáyé ló ń ṣe ọ́, wọ́n bọ̀ sọ fún bàbá olóyè wípé kí wọ́n mọ wá sọ́dọ̀ ìyá mi kí abẹ́ ẹwẹ́ orí túlù rẹ̀ dànù. Onírànù tí n bá ti wá fóbìnrin yóò wá jẹ́rù rẹ̀.
Ọ̀ṣunwálé, Ọ̀ṣunwálé, ah, mo tẹ́ po àfìgbà tí mo tẹ́.
Kí ló wí? Kí ló wí?
Kò wí nǹkan kan.
Ìbéèrè sí adẹ̀kùn àní kí ló wí?
Ẹ̀mí ńlá, ẹ̀mí ńlá.
Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Etí yẹrí àtàǹpàkò yẹsẹ̀, olú ọmọ ló yẹ kí wọ́n máa pe ẹni tó bá ṣiṣẹ́ takuntakun lórí ọmọ. Ṣe ló dàbí pé wọ́n bímọ? Ara eré mọ́ fìgbà kankan yọpò lọ́rùn rẹ o.
Ọ̀ṣunwálé, o ṣeun. Wo, látijọ́ tí mo ti gbọ́njú, èní nínú mi dùn jù. Ipe lẹ́yìn àwọn òbí mi, wọn ò rẹ́ni ṣèkẹ́ṣègẹ́ mi. Torí ìyìn fìgbà kankan rò rí wípé wọn ò jókòó báyìí tàbí rẹ́rìn níwájú ọkùnrin kankan débi tí ó wàá ra ìlẹ̀kẹ̀ sí lọ́rùn. Ó tún wáá fi mí gbé olórí láàfin, èmi Abúkí Ọ̀sìn.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ara ire, má sọ bẹ́ẹ̀ mọ́. Wo, Elédùmarè tó ṣẹ̀dá àṣàkùn eléwé, òun náà ló mọrí àṣàkùn tí ń tayàn lọ́jà ìlẹ̀kẹ̀. Elédùmarè tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá mi, òun ló ṣẹ̀dá kábíyèsí. Wo, alágbẹ̀dẹ lolódùmarè o. Tó bá ti wá mú ọmọ òwú rẹ̀ dání, àrà tó bá wù ló lè fi rìn wa rọ̀. Ṣé wàá rí Elédùmarè tó ń wò wọ́n? Kò sí ẹ̀dá tó dá láyé yìí tí ò nídìí tó fi dá wọn. Wo ara eré, má ronú lọ bẹ̀ mọ́, wọnú ilé kó fún mi lóúnjẹ.
O tún fẹ́ jẹun?
Ṣé kò wọ́ láti fún mi lóúnjẹ ni?
Ah ah, rárá o. Ọbùn mi ò tún gbọdọ̀ dẹ́kọ̀ọ́ rẹ̀ kéré. Ọ̀dà ń gbà náà, jẹ́ ń wọlé ń bẹ́ gbóúnjẹ.
O ṣeun.
O ṣeun.
Bóyá àfiṣe ni kò tiẹ̀ yé mi, bóyá ṣàṣì ni kò tiẹ̀ yé èèyàn. Àmọ́ àti àfiṣe àti àṣàṣì, gbogbo ẹ̀ náà nínú kádàrá ló wà. Bí Wọ́n ṣe bímọ mo bímọ ni. Kódà ara eré gọ́kọ́ mo kọ́kọ́ sọ. Àmọ́ ńgbà tá a di ọ̀rẹ́ ọ̀bọ nínú oko, mo yóò kọ rẹ̀ padà tí mo sọ lára ire. Torí wọn gbọ́dọ̀ sọ pé àrà tó sọ̀kè fi ń dá kọ̀tẹ́ ńlọ́rùn. Lẹ́yìn òṣùpá 2 ni gbogbo ń tọ́sẹ̀ ọmọ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe. Lọ́jọ́ kan lèèyàn kan wá bá mi.
Ẹwà tó mi ló ní ń jó e, àlọ́mọ mi ló ní ń jó wa, kò sì jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, ọmọ ló ní ń jó. Ó ti tó ọkọ mi.
Ṣùbọ́lá. Ibi ló wà Ṣùbọ́lá. Nǹkan mọ̀ ti ṣẹlẹ̀, àdánwò dé, wàhálà ńlá àtàjálù burúkú sí ni pẹ̀lú.
Àdánwò bíbò.
Bẹ́ẹ̀ni.
Èmi ló ṣẹlẹ̀.
Àyànlékè ọkọ rẹ mọ̀ ni.
Kí ló sàrán lékè?
Àyànlékè jábọ́ lórí igi ọ̀pẹ.
Mo jẹ gbèsè.
Ṣùbọ́lá! Ṣùbọ́lá! Ṣùbọ́lá pẹ̀lẹ́ má
lọ. Mo ṣẹ̀ sí.
Àyànlékè pẹ̀lẹ́.
Àpèkẹ́, nítorí Ọlọ́run. Ó sì wá tún fà fọmọdébìnrin tó sì mọ̀ para tútù lọ sí wa. Wọ́n mọ̀ wò. Wọlé
wọlé. Níbo ló wà? Níbo lè gbé sí?
Wọlé lọ wò ó fara rẹ̀ balẹ̀. Wọlé gbọ́mọ rẹ̀ àti gbé lọ sọ́dọ̀ ewé tún mi ṣe. Ṣé o ti gbọ́?
N ò wọlé o, Àyànlékè mo fẹ́ rí.
Wọlé wá gbọ́.
Wọlé!
Àjàlá kan náà. Ẹ̀yin náà kọ́. Wọ́n fi lọ́jà rẹ̀ wò jọ́ torí Ọlọ́run wọlé jọ.
Àyànlékè mo fẹ́ rí o. Bá wọ́kọ̀ mi. Ẹ bá wọ́kọ̀ mi.
Wo bí wo bí wo bí má fi òun ṣe ra rẹ léṣe o. Wo Ọlọ́run ó wù ọmọ ẹ̀ fún ọ o. Sùúrù ló ṣe o.
Àyànlékè. Ah! Ta ni ó ṣe bí Àyànlékè?
Ẹ dúró. Ike tán rẹ̀ lẹ́yìn ọmọ ẹni. Awù!
Ike bíi tí bò tún ni.
Dúró ná, nígbà wo sígbà wo? Ṣé ó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ ni àbí bí mo ṣe ń fojú ara mi gan ni rẹ̀ náà ni?
Ike ò sí lẹ́yìn ọmọ mi.
Ogún ọ̀bọ̀ ló ṣe jẹ́.
Ọmọ jẹ́ ìṣòṣò, ọmọ jẹ́ ìṣòṣò.
Ẹwà tó mi.
Gbọ́dọ̀!
Yé mo kú.
Tánú, ìbọn ló ti wá, báwo ló ṣe jẹ́?
Ọmọ mi ni mò ń wá bàbá. Àwọn ẹ̀ṣọ́ ìlú wa ni wọ́n gbé jù sínú igbó yìí torí pé ó ṣoké lẹ́yìn.
Ìwọ ni ìyá rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọmọ rẹ̀ ń bẹ lálàáfíà, ń bẹ nínú ayé mi.
Ah, bàbá ẹ ṣé.
Tẹ̀lé mi já lọ.
Ẹ ṣé bàbá.
Bẹ́ẹ̀ Ọ̀ṣúnwálé, ó jájá mi kúrò níbẹ̀ ká wá nǹkan mi sọ.
Màmá, mo ní ìbéèrè kan. Ẹ dákun, kí ló sọ yín dèrò aginjù? Àti wípé bóò ni bàbá Ọdẹ́yẹmí ṣe jẹ́ sí yín?
Ọ̀ṣúnwálé, ní tí mo fi lọ́rọ̀ pọ̀ ń bẹ̀ nù. Wò ó, ọ̀pọ̀lọ́ ní bá a bá débi ìrù ká fò ó sọmọ pò ń lọ lónìí jẹ̀bẹ̀ wà ń tọ́jú.
Màmá, ẹ má ì lọ. Èmi wá ń ṣèlérí níwájú ilẹ̀ àti níwájú Ọ̀ṣun olóòṣàyàn wípé tó bá jẹ́ pé ọwọ́ ayé ni, yóò kúrò lára ara ire, yóò padà jẹ́ orúkọ tẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi tí kì í bá ṣe Olódùmarè tó ṣẹ̀dá ilẹ̀, tó tún ṣẹ̀dá omi, tó tún ṣẹ̀dá ẹbọra tó wà nínú ilẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Inú mi ìbádùn bọ́ba ilé rí bẹ́ẹ̀ o, inú mi ó dùn o, tiẹ̀ náà dáa o.
Ayé mà níkà o, ayé anamọ́náyé, ayé tí ń nàgbàlagbà ní pàràpòrò. Ẹni tó bá mọ orúkọ ayé kó bá mi kí ayé. Ayé ayé, ayé tó ń yí ni kó tó yé ni. Ó dáa, ibi wọn ṣe ọ wà, ibẹ̀ náà ni wọ́n gbà ọ́ wà. Níbi tí wọ́n ti ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, ibẹ̀ náà ni wọ́n ti ń tún ayé ọmọ ọlọ́mọ ṣe. Àmọ́ Àbí kí n kọ́kọ́ fọ̀lọ̀ yìí lọ̀yà mi kò ní?
Ẹ dákun, ṣé kíkárí bọnú lọ́rọ̀ kan báyìí? Ẹ jẹ́ aṣọ tá a sọgún kálukú túkà.
Ọ̀rọ̀ náà gbèrò dáadáa, tó lè bá àbá rò dáadáa, kọ́rọ̀ náà má lọ bùjó ni lọ́wọ́.
Ara wọn táwọn sọ náà nù. Èwo ni ká fi yanjú ìyàwó dì kó má lè gbẹ́dìyẹ? Ṣé kí mi wà ara lélẹ̀?
Lílọ lébò, a ti pinnu, a sì ti pinnu ná. Bá a ṣe bùṣẹ ló kù báyìí. Èmi ò fara mọ́ ká mọ kárí bọnú o.
Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, lónìí ni kò tún ṣọ̀la mọ́. Èèyàn péréte náà ní í ṣèlú, bá a ti wà yìí náà ní ẹja mọ́ lọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ akọni rèé. Ìgbà tá a ti pinnu pé a ṣe bá a ṣe sọ ni, ẹja ṣe ń tàṣe kí n tún kó tán lé oje.
Mo nímọ̀ràn kan o, mo nímọ̀ràn kan o.
Ẹ òpó onímọ̀ràn.
Ẹ bóyá ká ṣe báyìí.
Orí rẹ pé.
Ọba tó lágbára, tó lágbára lórí ohun gbogbo. Yàgbó yájú ọkùnrin ogun. Mọ̀nàmọ́ná tí ń ṣojú ọ̀run yèrè o. Alágbára tó dá lágbára, ó ní kó máa jọba lórí ohun gbogbo tó dá.
Tó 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 Olódùmarè ọba mi òkè, ọba tó lágbára, tó lágbára lórí ohun gbogbo, yájú ọba mi Èdùà.
Ẹ dákun o, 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 àgbẹ̀
Ẹ sórí ikú lónìí, orí ikú báyìí.
Ẹ dákun o.
Ẹ yẹ sọ.
Ẹ dákun o, ẹ dákun, àìsólè.
Ọyá jẹ.
Àìsólè o, àìsólè o.
Ẹ sórí ikú.
Ẹ̀yin olóyè, kí ni tún jókòó ṣe? Mo pé kí ni tún jókòó ṣe? Ní ebi ẹ ti bínú kúrò ní gbàgede ààfin, kí ni ẹ tún wá wá kọ̀rọ̀ yàrá mi wá ṣe? Ẹ ṣàlàyé kí n gbọ́.
Kábíyèsí, ọ̀rọ̀ sí wa rí bẹ́ẹ̀ ṣe ń wò ó.
Ẹ ṣàlàyé bọ́rọ̀ ti rí.
Èmi ò bá wò pé kì bá dá tẹ́ bá gba tiwa náà yẹ̀ wò.
Kí n bá ti ń yẹ̀wò, ẹ̀yin olóyè?
Olúwa ń gbé.
Wọ́n pa àwọn èèyàn jalè, wọ́n wá sáàfin mi, wọ́n wá digun jalè láàfin. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ tẹ̀ wọ́n, ẹ̀ wá ń bẹ̀bẹ̀, ẹni ń dá wọn sí lórí kíni? Ṣé bí n bá pa wọ́n, ṣé mo lẹ́bi kàbí kílẹ̀ bí mi? Kílẹ̀ ń dá mi lẹ́bi fún?
Olúwa mi, ẹ lẹ́bi, ẹ lẹ́bi, ṣùgbọ́n nǹkan kan la fẹ́ kẹ́ wò ń bí ọ̀rọ̀ òun. Ṣe rí ojú kẹpà ojú kẹrè tí ń bẹ láàrin wọn la fẹ́. Ẹ wọ́n tún wá wọ àwọn ọmọ yìí náà o, ká lè fi gbogbo ara pè wọ́n lólè, torí pé ẹ rí i pé olórí wọn tá a mú ní ni wọ́n la tára fi ń kan wọ́n.
Gbogbogbogbogbò, ẹnu rírùn sọ̀wọ́n jàre. Ọmọ yín ò gbàgbà fọ̀, òun kaṣọ wálé, ẹ rójú olè ẹ mú. Èmi mọ̀ pẹ́yìn wọn lẹ́wà, ẹ lọ́ọ́ bá wọn di pàǹpá, ẹ lọ́ọ́ pọ̀ sí. Ẹ wò, ẹ jẹ́ n wí fún yín, àwọn òpònú aláìmọ̀kàn bíi tiyín, wọn ò pé bí Ògún bá gbalé tó gbodò, àwọn ògbòkó lọ. Òpònú èèyàn ni ò mọ̀ pé Ògún tó bá gbalé gbodò, ó lè gboko lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ n sọ fún yín o, gbogbo nǹkan ló yí padà. Báyìí ni wọn ò ti ṣe, tèmi ò lè yí padà. Ikú ni, kì í ṣàrùn, wọn ò pa wọn ni.
Bóyá lọ pa igbá ni wọ́n ń pa ẹnìkan ìpàwọ́.
Lisa.
Adétọ̀nà.
Ó lajú kò wò mí.
Mo rí ọ, ẹbí wọn ni. Ta ni ọ? Kí ló jẹ́? Kí ló jẹ́ mọ́? Ẹ má jẹ́ lẹ́kùn. Mo bí ọmọ kan ṣoṣo. Mo sọ níbẹ̀ yóò kú yóò dirú digba. Ìwọ wá sọ pé wọ́n pa fógun. Wòmí, alá tí ò lè ṣe ni. Àjọmú nǹkan lẹ̀.
Èmi rẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi rẹ Lisa.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó tàfà sókè yìí ló borí ẹ̀dùn àwọn òṣìkà tó gbàgbé àti sùn, aláìmọ̀kan gbàgbé ọ̀la. Inú ẹ̀dá kún fún oró, ìkà òun ibi. Ẹ̀dá kò mọṣẹ́ òkùnkùn, má máa dòṣùpá lóró. Ara ire ìkà ẹ̀dá.
Tó lágbára lórí ohun gbogbo, yàgbó yájú ọba mi Èdùà.